Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ti sọ̀rọ̀ ìran tó lágbára nípa plane crash àti railway crash tó máa ṣẹlẹ̀. Nígbà wo ló máa ṣẹlẹ̀? Kí ló yẹ kí ìjọba ṣe? Àwọn ìgbésẹ̀ wo ló yẹ kí wọ́n gbé? Kí ni wòlíì yìí sọ nípa ọ̀rọ̀ àwọn Fúlàní? Kí náà làwọn Fúlàní tún ṣe o? Kí ni àwọn Fúlàní tó gba Jésù? Kí ni ọ̀rọ̀ tó so mọ́? Báwo ló ṣe jẹ́ gangan, pàápàá pàápàá fún àwọn tó jẹ́ wípé látàrí ìwà ọ̀daràn ni wọ́n fi gbẹ́mìí mì, pé nísìnyìí àwọn míín nínú àwọn ọ̀daràndaràn yìí náà ni wọ́n ti gba Jésù, pé kí ló máa wá ṣẹlẹ̀ báyìí? Ẹ̀yin èèyàn wa, ibo lọ̀rọ̀ ti kan Ààrẹ Tinubu o? Ní wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ sọ nípa Ààrẹ Tinubu. Ẹ wo fọ́nrán ìkúndẹ́dẹ́ o, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu wòlíì Ṣẹ́gun Adébáyọ̀.
Carry the world on your head.
Bó o gbèrú yìí máa ń pààyàn.
If you try to carry the world on your head, it kills.
Ẹ gbé inú Ọlọ́run ní àkókò tí a wà yìí.
Live in God this time around.
Ẹ gbé inú Ọlọ́run o.
Live in God this time around.
Ní oṣù tá a lò tán yìí, millions of Fúlàní ló fi ayé ẹ̀ fún Jésù.
Last month, August, Millions of Fulanis gave their life to Jesus.
Ó wà lórí kíní fóònù mi. Millions of àwọn Fúlàní
The Fulanis, they gave their life to Jesus.
wọ́n fàyè wọn fún Jésù.
They gave their life to Jesus.
Wọ́n dẹ̀ ń pa yín.
And they're killing you.
Àwọn ti gba Jésù báyìí.
They're now accepting Jesus now.
Ìwọ tó ti pa ńkọ́?
What about you that they've killed?
Ṣé ẹ ti rí Ọlọ́run báyìí?
Can you see God now?
Ṣé ẹ ti rí Ọlọ́run?
Can you see God?
Ṣé abẹ́ ló ṣe pàṣẹ? Ẹ sọ.
Can you say God is partial?
Ẹ ló ṣe pàṣẹ ni.
Can you say God is partial?
9 minutes. 9 minutes. Ẹni tẹ́ ẹ expect pé ẹ máa rí lọ́run lẹ máa rí mbẹ̀.
In the 9 minute, those that you least expected, you see them in heaven.
9 minutes.
At the 11th hour,
Ẹ kàn bá president yín lọ́run ni.
you just see your president in heaven.
President Tinubu make heaven. That man. Ẹ kò ní débẹ̀. Ìwọ lọ́lọ́run tí ó jọ́ọ̀jì rẹ̀.
Are you God? Are you God that you are judging him?
Èmi tí mò ń sọ, èmi ò lè predict.
I that I'm talking, I can't predict
Ṣé mo máa make àbí mi ò ní make ẹ̀?
whether I will make it or not.
Wo bí ìwọ sọ pé kò ní débẹ̀. Yóò tún sọ fún yín wípé èmi ní President Jagaban Ojúyọbọ. You see, I make heaven. You bully me, you bully me in social media, you bully me. See me with cloth of heaven. Ọlọ́run tá à ń sọ yìí
This God that we are talking about
kò ṣeé predict.
is unpredictable.
Kò ṣeé predict.
Our God is unpredictable.
Ta ló fẹ́ predict olè apá ọ̀tún lọ́jọ́ yẹn?
We want to predict the thief at the right hand of Jesus Christ then.
Torí à ń sọ, à ń pariwo.
Because we are saying it now. We are shouting.
Olè apá ọ̀tún káànú Jésù.
But the thief at the right hand of Jesus Christ, he had mercy on Jesus.
Olóòótọ́ yìí.
That this truthful man,
Ẹ filẹ̀ pa wá, àwa gan ló yẹ kẹ́ pa.
leave him, we are the one that ought to kill.
Ẹni yóò ṣẹ́.
This man has not committed any sin.
Àwa ó lérè, àwa jàgùdàrè.
We are the thieves, we are the rogues.
Ẹ pa wá, ẹ fi Jésù olùgbàlà ńlẹ̀.
Kill us. Leave Jesus Christ the Savior.
Jésù wò báyìí.
Jesus looked at him, say, "You have great mercy on me like this."
Ó sì láàánú mi tó tó yìí. Èmi ló ṣe pẹ̀fún tó tó yìí. 9 minutes.
Ah, you put on my behalf like this at the 11th hour.
Gbọ́. Ó lè mo mọ̀ pé ó ti máa pààyàn, kò ṣẹ̀ṣẹ̀ ń jalè o.
I know that thief might have killed and might have taken people's life.
Ó ti pẹ́ tó ti ń jalè. Ẹ mọ iye ẹ̀mí tó ti waste.
Uncountable probably lives he has wasted.
Bóyá òun ló ti ẹ̀dẹ̀nà aláàánú ará Samaria lọ́jọ́ yẹn, àkúkú mọ̀.
Probably is the one that probably robbed the Good Samaritan. We don't know.
Jésù wò ó.
Jesus looked at him.
Ó yẹ lẹ́ni tó dá ṣàánú.
You are worthy to have mercy on.
Ìwọ lè apá ọ̀tún yìí.
You the thief at right hand.
Lẹ́nìí ló pàdé mi ní paradísì.
Today, you meet me up at paradise.
Ṣàmì, ó máa rọ́ lọ́hùn.
Amen.
Ó á sọ pé nìkan mú gbó.
Don't take someone, don't say some, don't judge anyone that this one is a drug addict.
I'm a born again with all your. I'm a born again. A wonderful gospel church. I'm a born again. I'm born again 1986 in a wonderful gospel church in Ondo Town and lórúkọ street yìí. Ẹ mọ̀. Praise the Lord.
Hallelujah.
I'm a born again. Irọ́ ni o. Irọ́ ni o. Torí irọ́ ni o.
They are all lies.
Ọlọ́run wa yìí ni final.
These are God is the final say.
Yorùbá máa kó Bíbélì.
If you carry Bibles, you put it under your armpit.
Bàbá ti fẹ́ jóúnjẹ alẹ́ Olúwa.
When you want to take the Lord's Supper, Those are fathers.
Àwọn bàbá wa yẹn. Àwa yọ àwọn wèrè. Bọ̀dá kò rán.
It does not have any impact on it.
Mo ń sọ òtítọ́ Kristi fún yín.
I'm telling you the truth of Christ.
Ẹ jẹ́ ká ṣe àwọn àtúnṣe kan.
Let's correct everything that we need to correct. Let's amend our ways.
Àti ìmọ̀ ẹni tí ọ̀run yóò yẹ o.
We don't know who will make heaven.
Bóyá ìwọ ni tàbí mi.
Maybe it's you or me.
Kò ṣeé sọ.
No one can give the final say.
Gbogbo prophecy ò lè sọ.
Even prophets cannot prophesy.
Gbogbo revelation ò lè ṣe kí ni.
Revelations cannot reveal it.
Amen.
Amen.
Mo ṣàdúrà fún yín láàárọ̀, ẹ ò ní wọ ọ̀run àpáàdì.
Amen.
Ẹ gbàdúrà kan tó kù yìí.
Pray this last prayer point for this section.
Ọlọ́run dákun.
God, please
Ká ibi kúrò níbi gbogbo.
Remove evil everywhere.
Olúwa, ká ibi kúrò, ṣàánú.
Remove evil. Have mercy.
Ẹ bá mi gbà dáadáa.
Pray it very well.
Ibi accident plane.
That's accident of plane crash,
Ibi accident railway.
Accident of railway,
Ibi accident ọkọ̀ ojú omi.
Accident of boat crash.
Olúwa, ká kúrò.
Lord, remove them.
Ibi ìjì.
Every evil.
Ibi ẹ̀kún omi.
That way, ocean.
Olúwa, ká kúrò.
Lord, remove every evil.
Gbogbo ibi lórílẹ̀ ayé.
Every evil all over the world.
Ẹ̀jẹ̀ Jésù, stop ẹ̀.
Blood of Jesus, stop it.
Ẹ pé Jésù, ẹ gbàdúrà.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Kí lẹ rí sí gbogbo ìran yìí? Ìran rélùwéè, ìran plane crash. Kọ́lọ́run kó gbà wá o. Ẹ̀ báwo ló ṣe máa jẹ́? Ẹ drop comment yín. Remember to like and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.